Voiceless.
Ẹ káàsán, àsìkò akúṣẹ́ àtòrọ̀. Èyí ni ìròyìn àgbáyé tó ń dé sí etí ìgbọ̀nyín láti ìkànnì Al-Iyamoye TV and Radio. Àbẹ́òkúta láti ń ròyìn láti ẹnu Ọládòkè Adéolú. Kí ẹ tó gbọ́ ròyìn náà lẹ́kùnrẹ́rẹ́, ẹ gbọ́ àwọn kókó inú rẹ̀. Ìṣí àkọ́kọ́ àwọn ọmọ Nàìjíríà tó wararo nílẹ̀ Sudan yóò kúrò nílẹ̀ Egypt láti dé sí Nàìjíríà lónìí. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ti tó Hudu Yunusa Ari tí àjọ elétò ìdìbò nílẹ̀ Nàìjíríà yọ nípò. Lẹ́ka ìròyìn okòòwò, àjọ NBS yóò fi iye àwọn tí kò níṣẹ́ lọ́wọ́ léde lóṣù tí a wà yìí. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèèrè, iléeṣẹ́ ọlọ́pàá rọ́wọ́ tó ọ̀daràn tó pa àwọn èèyàn márùn-ún nílùú Texas. Lẹ́ka ìròyìn aré ìdárayá, ikọ̀ Arsenal yẹ̀yẹ́ Chelsea pẹ̀lú àmì ayò 3-1 láti gba ipò rẹ̀ padà. Láìpẹ́ láìjìnà, a ó máa mú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn wá sí etí ìgbọ̀ wá. Wàyí o, ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ní alẹ́ àná, ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ti jẹ́ kó di mímọ̀ pé iléeṣẹ́ tó rí sí ìrìn àjò àwọn ọmọ Nàìjíríà nílẹ̀ Egypt ti kó àwọn ọmọ Nàìjíríà tó wà nílẹ̀ Sudan dé sí ẹnu àlà ibodè Egypt láyọ̀ àti àlàáfíà. Àjọ tó ń rí sí ohun tó ní ṣe pẹ̀lú àwọn ọmọ Nàìjíríà nílẹ̀ òkèèrè jẹ́ kó di mọ̀ pé àwọn èèyàn náà ni wọ́n ti wà pẹ̀lú ìmúrasílẹ̀ láti kúrò ní pápákọ̀ òfurufú tó wà ní Aswan láti dé sílùú Àbújá lónìí. Àjọ náà jẹ́ kó di mọ̀ pé ààbò tó péye wà fún àwọn akẹ́kọ̀ọ́ obìnrin níbi wọn yóò ṣe máa kó àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n jẹ́ 449 kúrò ní ààlà ẹnu ibodè náà. Alága fún ìgbìmọ̀ náà, ìyẹn Àbíkẹ́ Dábírí Erewa, jẹ́ kó di mọ̀ pé ìṣe àkọ́kọ́ àwọn ọmọ Nàìjíríà náà ni wọn yóò wọ ìlú Àbújá wá ní wákàtí díẹ̀ sígbà tí a wà yìí. Ẹ̀wẹ̀, ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ti fojú burúkú wo àwọn ọ̀rọ̀ kan pé ńṣe ni wọ́n ń ṣa àwọn kan lẹ́ṣà tí wọ́n jẹ́ àwọn ọmọ Nàìjíríà nílẹ̀ Sudan kí wọ́n tó kó wọn kúrò nílùú ọ̀hún. Agbẹnusọ fún àjọ tó ń rí sí ohun tó ní ṣe pẹ̀lú ilẹ̀ òkèèrè yẹn, Francisca Omayuli, ló fọ̀rọ̀ náà léde lánàá ní ọjọ́ Ajé. Fọ́nrán móhùnmáwòrán kan ń tàn káàkiri ojú òpó ìkànnì níbi ọ̀kan lára àwọn ọmọ Nàìjíríà tó wararo sílẹ̀ Sudan ṣe ń sọ̀rọ̀ lédè Ìgbò pé ńṣe ni wọ́n fi àwọn èèyàn kan sílẹ̀ tí wọ́n sì ń kó àwọn kan. Ṣùgbọ́n nígbà tó ń sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ yìí, Omaluyi jẹ́ kó di mọ̀ pé àjọ náà ti ṣe ìwádìí lórí ọ̀rọ̀ yìí tó sì jẹ́ wípé irọ́ lásán ni ọ̀rọ̀ ọ̀hún. Àgbáríjọpọ̀ àwọn orílẹ̀-èdè tí iṣẹ́ ajé wọn súnmọ́ ara wọn lẹ́kùn ìwọ̀ oòrùn ilẹ̀ adúláwọ̀, ìyẹn àjọ ECOWAS, ti pàrọwà sí ilẹ̀ Gẹ̀ẹ́sì pé kí wọ́n jèbùrẹ́ nípa ìfojú àánú wo ìyà tí wọn yóò fi jẹ igbákejì ààrẹ nílé ìgbìmọ̀ aṣòfin àgbà tẹ́lẹ̀, ìyẹn Ike Ekweremadu, àti ìyàwó rẹ̀ Beatrice. Agbẹnusọ fún àjọ ECOWAS, CD Tunis, nínú ìwé tó kọ ṣọwọ́ sí akọ̀wé àgbà ilé ẹjọ́ nílùú London, ó ṣàpèjúwe Ekweremadu gẹ́gẹ́ bí ìkòkò ọbẹ̀ fún àjọ ECOWAS pẹ̀lú ọ̀rọ̀ pé láti ìgbà tí kò ti sí ní ilé láti oṣù kẹfà ọdún tó kọjá ni kò ti láǹfààní ní ṣíṣe ojúṣe rẹ̀ fún àjọ ọ̀hún.
Ó rọ ilé-ẹjọ́ náà pé kó rántí àwọn iṣẹ́ rere tó ti ṣe sẹ́yìn láwùjọ, nínà ọwọ́ àánú sí àwọn tó kù díẹ̀ káàtó fún láwùjọ àti ètò òṣèlú ìjọba àwarawa ní èyí tí ó ń ṣàtìlẹ́yìn fún. Tunis tó fi kún ọ̀rọ̀ rẹ̀ pé Sonia tó jẹ́ ọmọbìnrin fún aṣòfin àgbà náà ló jẹ́ pé kò lè yè láì rí àwọn òbí rẹ̀ látàrí àwọn ìpèníjà ìlera ara rẹ̀ tó ní. Ẹ̀wẹ̀, ilé-ẹjọ́ náà ti mú ọjọ́ 5 oṣù 5 láti dájọ́ Ekweremadu, ìyàwó rẹ̀ àti oníṣègùn òyìnbó Obinna Obeta ní èyí tí òun náà jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kàn án. Gómìnà ìpínlẹ̀ Ebonyi ìyẹn Dave Umahi ti pàrọwà sí ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) láti jẹ́ kí ààrẹ nílé ìgbìmọ̀ asòfin àgbà wá láti ẹkùn gúúsù ìlà oòrùn orílẹ̀-èdè Nàìjíríà. Umahi ní èyí tó bẹ̀bẹ̀ yìí ní àná lẹ́yìn tó ṣèpàdé bòńkẹ́lẹ́ pẹ̀lú ààrẹ Muhammadu Buhari nílé ìgbé ààrẹ nílùú Àbújá. Ó jẹ́ kó di mímọ̀ pé àwọn ohun tó jẹyọ lákòókò ìdìbò lẹ́kùn gúúsù ìlà oòrùn kò gbọ́dọ̀ jẹ́ ohun tí yóò jẹ́ ìdíwọ́ ohun ìdènà fún ipò yìí lẹ́kùn ọ̀hún. Ó rọ ẹgbẹ́ òṣèlú APC pé ó yẹ kí òye yé wọn pé nígbà tí àwọn kan ń gbógun ti ẹgbẹ́ òṣèlú yìí lẹ́kùn náà, òun lòun dúró tiiri láti jà fún ẹgbẹ́ òṣèlú APC lẹ́kùn náà. Iléeṣẹ́ ọlọ́pàá nílẹ̀ Nàìjíríà ti rọ́wọ́ tó Hudu Yunusa Ari tó jẹ́ alámòjútó nílé iṣẹ́ tó ń rí sí ètò ìdìbò nílẹ̀ Nàìjíríà lẹ́kùn ti ìpínlẹ̀ Adamawa ní èyí tí àjọ elétò ìdìbò nílẹ̀ Nàìjíríà yọ kúrò nípò láìpẹ́ yìí. Alukoro níléeṣẹ́ ọlọ́pàá nílẹ̀ Nàìjíríà yẹn Olúmúyìwá Adéjọbí ló fọ̀rọ̀ náà léde ní àná nílùú Àbújá. Adéjọbí ló fi ìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀ pé ọwọ́ bá a láti ọwọ́ àwọn ọlọ́pàá tó ń tọpinpin nípa ìṣẹ̀lẹ̀ tó wáyé lákòókò ètò ìdìbò nílùú Àbújá. Ó ṣàlàyé pé ó ti wà nínú ìgbèkùn iléeṣẹ́ ọlọ́pàá. Àgbáríjọpọ̀ ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ Nigerian Labour Congress (NLC) tó fi mọ́ ẹgbẹ́ àwọn olókoòwò Trade Union Congress (TUC) ni wọ́n ti kéde ìdaṣẹ́sílẹ̀ ní ìpínlẹ̀ Imo látàrí àwọn wàhálà ohun rògbòdìyàn tó ṣẹlẹ̀ ní àyájọ́ àwọn òṣìṣẹ́ fún ti ọdún yìí. Wàhálà yìí ló wáyé ní ìpínlẹ̀ náà. Nínú àtẹ̀jáde kan tí wọ́n jọ buwọ́lù láti ọwọ́ akọ̀wé gbogbogbò fún ẹgbẹ́ NLC àti akọ̀wé gbogbogbò fún ẹgbẹ́ olókoòwò TUC ìyẹn Nuhu Toro, wọ́n jẹ́ kó di mímọ̀ pé ìjọba ìpínlẹ̀ Imo ló ṣe onígbọ̀wọ́ àwọn ọmọ àlòsì tí wọ́n kọlu àwọn èèyàn ọ̀hún. Àwọn ẹgbẹ́ náà jẹ́ kó di mímọ̀ pé àwọn ṣe ìpinnu dídaṣẹ́ sílẹ̀ lẹ́yìn tí àwọn tí wọ́n jẹ́ májàlélẹ́kan ìgbìmọ̀ ẹgbẹ́ ṣèpàdé. Wọ́n ṣàlàyé pé àwọn ọmọ ẹgbẹ́ kan farapa lóríṣiríṣi lákòókò ìkọlù náà pẹ̀lú ẹ̀sùn tí wọ́n fi kàn pé ìjọba ìpínlẹ̀ Imo wà nínú ìṣẹ̀lẹ̀ burúkú ọ̀hún. Ìròyìn àgbáyé ló sì ń dé sí etí ìgbọ́ yín láti ìkànnì Al-Iyamoye TV and Radio nílùú Abẹ́òkúta. Ìròyìn okòòwò, ìròyìn ilẹ̀ òkèèrè àti ìròyìn eré ìdárayá la ó máa kà sí etí ìgbọ́ wa báyìí. Lẹ́ka ìròyìn okòòwò. Ẹni tó jẹ́ olùṣírò àgbà nílẹ̀ Nàìjíríà tó tún jẹ́ alákòóso àgbà nílé iṣẹ́ tó rí sí àkọsílẹ̀ iye àwọn ìṣẹ̀lẹ̀ nílẹ̀ Nàìjíríà ìyẹn Adéyẹmí Adéníran ti jẹ́ kó di mímọ̀ pé àjọ náà ti ṣetán láti fi iye àwọn èèyàn tí kò níṣẹ́ lọ́wọ́ léde ní oṣù ní ọ̀sẹ̀ 3 sígbà tí a wà yìí. Ó ṣàṣọ lójú ọ̀rọ̀ yìí lákòókò tó ń ka ìwé àpilẹ̀kọ rẹ̀ ní ibi ètò kan tó jẹ́ kárí ayé ní èyí tó jẹ́ ẹ̀ẹ̀kẹrin irú rẹ̀ nílẹ̀ adúláwọ̀ ní èyí tí ilé ẹ̀kọ́ ifáfitì tó ń rí sí ọgbọ́n àtinúdá àti ìdàgbàsókè ṣe agbátẹrù rẹ̀. Bákan náà ló jẹ́ kó di mímọ̀ pé àjọ náà ti ń ṣiṣẹ́ ní ìkọ́wọ́ǹkọ́wọ́ pẹ̀lú ilé ìfowópamọ́ àpapọ̀ àgbáyé tó fi mọ́ àjọ ayánilówó lágbàáyé ìyẹn IMF Lójúnà àti ní àkọsílẹ̀ ní èyí tó mọ́yán lórí. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèèrè, wọ́n ti fọwọ́ òfin mú ọkùnrin kan ní èyí tó pa àwọn èèyàn márùn-ún tí wọ́n jẹ́ aládùúgbò rẹ̀ ní bó ṣe yìnbọn fún wọn nítòsí Houston ní ọjọ́ Ẹtì tó kọjá. Francisco Oropesa lọ́wọ́ bà láàrin ìlú Texas ní ibi tó farasinko sí. Iléeṣẹ́ ọlọ́pàá ti fẹ̀sùn ìpànìyàn kàn ní bó ṣe pa àwọn aládùúgbò rẹ̀ lẹ́yìn àríyànjiyàn pé òun ló yìnbọn akófunjáde aláìdákẹ́bọ̀rọ̀ yìí. Àwọn tí wọ́n lùgbàdì ìṣẹ̀lẹ̀ láabi yìí ni wọ́n wá láti Honduras ní èyí tí ọmọ ọdún 9 kan sì wà lára wọn. Lẹ́ka ìròyìn aré ìdárayá, ẹgbẹ́ agbábọ́ọ̀lù Arsenal ló ti fìyà jẹ Chelsea nínú sáà àkọ́kọ́ pẹ̀lú àmì ayò 3 nílùú London ní alẹ́ àná. Gbágunlójú bàbá ṣípa àpáta píìrì ògúnná gbòǹgbò Martin Odegaard àti Gabriel Jesus ni wọ́n jọ fìyà jẹ Chelsea ní sáà tí a wà yìí. Nínú oṣù kínní tí wọ́n ṣe ìbuwọ́lù, Noni Madueke gbá àmì ayò láti jẹ́ kí Chelsea mọ ibi tí òun ń lọ báyìí. Yíyege yìí ní èyí tó túmọ̀ sí pé Arsenal ti ní àmì ayò 78 ní bó ti gbapò rẹ̀ padà pẹ̀lú àmì 2 ṣáájú Manchester City ní èyí tí wọ́n ní ìdíje méjì lọ́wọ́ yìí. Ẹ̀wẹ̀, ikọ̀ Chelsea ló ti wà ní ipò 12 báyìí pẹ̀lú bí wọ́n ṣe pàdánù tí kò sì sí yíyege kan nínú ìdíje mẹ́sàn-án ọ̀tọ̀ọ̀tọ̀ lákòókò ìfigagbága náà. Kò ní jù bá lọ lórí ìròyìn àgbáyé tó ti ń dé sí etí ìgbọ̀nyín láti ìkànnì Al-Iyamoye TV and Radio nílùú Abẹ́òkúta. Ṣùgbọ́n kí a tó mú ìròyìn náà wá sópin, ẹ gbọ́ kókó tó wà nínú ẹ̀ lẹ́ẹ̀kan sí i. A kà á sí etí gbà wípé iṣẹ́ àkọ́kọ́ àwọn ọmọ Nàìjíríà tó wararo sílẹ̀ Sudan yóò kúrò ní Egypt láti wọ̀lú orílẹ̀-èdè Nàìjíríà lónìí. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ti tó Hudu Yunusa Ari ní ètè àjọ elétò ìdìbò nílẹ̀ Nàìjíríà yọ kúrò nípò láìpẹ́ yìí. Lẹ́ka ìròyìn okòwò ni a ti mọ̀ wá pé àjọ NBS yóò fi iye àwọn tí kò níṣẹ́ lọ́wọ́ léde lóṣù tí a wà yìí. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè ni a ti mọ̀ wá pé iléeṣẹ́ ọlọ́pàá rọ́wọ́ tó ọ̀daràn tó pa àwọn èèyàn márùn-ún nílùú Texas. Lẹ́ka eré ìdárayá ni a ti jẹ́ kó di mímọ̀ wípé ikọ̀ Arsenal yẹ̀yẹ́ Chelsea pẹ̀lú àmì ayò 3-1 láti gba ipò rẹ̀ padà. Ọládòkè Adéolú ní orúkọ tèmi. Bákan náà, èmi ni mo sì ṣe àwọn àkójọpọ̀ ìròyìn wọ̀nyí. Ẹ ṣeun bí ẹ ṣe ń darapọ̀ mọ́ wa ní gbogbo ìgbà. Ẹ máa yáṣẹ́ o,